Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn,
Ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ó yẹ ká mú sùúrù nínú ohun gbogbo.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìkánjú pẹ̀lú sùúrù ọ̀pọ̀ ọ̀pá ló jẹ́.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan, ẹ jẹ́ ká fi sùúrù sí i.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin òwòrán wa níbikíbi tí ẹ ti lè máa wò wá lórí iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Òun náà ni a wà lọ́wọ́lọ́wọ́, iléeṣẹ́ alára àgbàyídá. Àwa ò gbàrà lọ́wọ́ ẹnikẹ́ni, àwa la ní ara wa tí à ń dá. Lórí ètò Ẹgbẹ́yẹ̀wò, ètò tó láàmìlaka tí ẹ ti máa ń gbọ́ nípa ohun tó ń ṣẹlẹ̀ yàjóyàjó láàrin ìlú, lórílẹ̀‐èdè àti káàkiri àgbáyé. Lọ́wọ́lọ́wọ́ lénìí, mo ti ní àlejò pàtàkì. Tẹ́ bá rí àlejò tí mo mú wá, ẹ mọ̀ pé dànsákì ni wọ́n. Wọ́n ní àìrí ọmọ ọba ká má rí dànsákì lára wọn. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká kàn sí àwọn onígbọ̀wọ́ ètò yìí, ilé tí ọṣẹ tí wọ́n ń ṣe ọṣẹ àbùfọ̀ Shocking.
Oh, what a wonderful world of SureClean detergent. Oh, yes, you can have a clean and bright wash with SureClean. SureClean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, SureClean detergent makes you shine. As you spread it all, you can see the shine of SureClean brightness. Now, wear your smile with pride and nothing to hide. SureClean detergent makes your family clean and happy. SureClean detergent, happiness with every wash.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Lórí ètò Ẹgbẹ́yẹ̀wò, òun náà ni a sì wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ṣáájú pé mo ní àlejò pàtàkì. Ǹjẹ́ kí ni a tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé lẹ́nu bí oṣù mélòó sẹ́yìn ni bàbá wa Awùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde, Ọba Síkírù Adétọ̀nà, wọ́n wọ káàlẹ̀ lọ, wọ́n darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. A fi àsìkò yìí, a fi bá àwọn gbogbo ọmọ Akilẹ̀ Ìjẹ̀bú, a fi bá wọn kẹ́dùn, a sì tún bá wọn dúpẹ́ torí bàbá wọn ò sánkú, wọ́n dàgbà, wọ́n dògbó, wọ́n fọwọ́ páwó kí wọ́n tó rí ìwàlẹ̀ àṣà. A bá wọn dúpẹ́ pé bàbá wa lọ láyọ̀ lálàáfíà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá kan sì máa ń sọ, wọ́n ní ìlú kì í wà kí ó má sí olórí. Bàbá lọ, bàbá sì kú. A mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìdílé tí ọ̀rọ̀ tún kàn pé kí wọ́n fa ọmọ yìí lẹ̀, wọ́n ti ń ṣe gudugudu méje, yàyà mẹ́fà. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ nípa ta ni oyè tún kàn nígbà tí bàbá ti lọ báyìí, torí a lè máa wo orí àga ìṣàkóso ti Akilẹ̀ Ìjẹ̀bú, wọn lè máa wòran. Àwọn ìdílé tí bí wọ́n ní mọ̀kànmọ̀kàn òní oyè kàn ní ọ̀rọ̀ Ìjẹ̀bú ń bí, ìdílé tó ṣe lọ, ìdílé tó tún kàn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìdílé Fùsẹ̀gbùwà ni a gbọ́ pé ọ̀rọ̀ kan. A sì ní àlejò pàtàkì níkàlẹ̀ lónìí tí wọ́n jẹ́ akọ̀wé fún ìdílé ọmọọba Fùsẹ̀gbùwà. Àwọn náà ni Ọmọọba Adékúnlé Olúfẹ́mi Adénúgà. Bàbá wa, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé tí ẹ lè wá sórí ètò yìí o.
A dúpẹ́ gan ni.
Ìdílé náà yóò máa tẹ̀síwájú, kò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣé púpọ̀. Bàbá wa, ṣáájú ohun gbogbo, a mọ̀ pé ètò ètò ni wọ́n ń to ètò ọ̀rọ̀ oyè jíjẹ níjẹ̀bú. Ìdílé mélòó gan ló ń jẹ oyè Awùjalẹ̀?
Láti ìtàn àti òfin tí wọ́n ṣe ní 1959, ìdílé mẹ́rin péré ló wà. Ìdílé Aníkìláyà, ìdílé Gbélégbùwà, ìdílé Fìdípọ̀tẹ̀ àti ìdílé Fùsẹ̀gbùwà, èyí tí ó kàn báyìí.
Ẹ káàbọ̀. Ní ìdílé Fùsẹ̀gbùwà tí ọ̀rọ̀ wa kàn báyìí, àwọn wo ló lẹ́tọ̀ọ́ gangan nínú ìdílé Fùsẹ̀gbùwà láti fa ọmọ oyè sílẹ̀? Ṣé ìbáṣepọ̀ wo ló wà láàárín ìdílé Fùsẹ̀gbùwà yìí, láàárín àwọn Ajídàgbà àti Owóyọmí?
Ṣe rí ọ̀rọ̀ àti fi ọba lẹ̀ láti ìwáṣẹ̀, ọba tó jẹ gbẹ̀yìn òun ló ń fi ọba lẹ̀.
Kò dẹ̀ ń ṣọ̀rọ̀ 300 years ago. But ní ti àsìkò yìí, a ti rí àwọn kan tí wọ́n sọ pé àwọn ní ìdílé tó máa decide ẹni tó máa jọba. Ṣùgbọ́n ṣe là ń wò pé wọ́n fẹ́ máa fẹ́ àṣà wa kán lè ráyè mú àwọn tí ọba ò tọ́ sí, kán lè mú wọn sí line yẹn ni. Ṣe rí Fùsìgbùwà tá à ń pè, orúkọ ọba kan ni. Òun kọ́ ló dá ìdílé tí a lè pè ní lineage ọba sílẹ̀ n'Ìjẹ̀bú. Òun fún rẹ̀ ọmọ ọba ni. Ìgbà tí ó papòdà, ọmọ ẹ̀, ìkan nínú àwọn ọmọ ẹ̀, Túwàṣẹ, òun ló jọba. Ìgbà tí Túwàṣẹ náà papòdà, ọmọ bíbí ẹ̀, Fọlágbadé Adénúgà, òun ló jọba. So a ti rí nínú ìtàn yìí pé ọ̀rọ̀ ọba, ẹni tí ó bá kú gbẹ̀yìn tó jọba gbẹ̀yìn nínú ìdílé yẹn, òun ló ń fa ọba sílẹ̀. Ṣùgbọ́n nísìnyí bẹ́ẹ̀ ṣe sọ, àwọn kan wá dìde, wọ́n ní àwọn làwọn, nítorí ní òyìnbó wọ́n pè ní house. Wọ́n wá ń fẹ́ lójú pé house yẹn ó kan àwọn. Èyí tí Owóyẹmí pera ẹ̀ ní olórí ẹbí, ṣe lọ́n tún sọ pé bàbá bàbá Fùsìgbùwà, pé láìní àwọn ọmọ ẹ̀ wọ́n lẹ́tọ̀ọ́ sí àtijọba. Ṣe lọ́n sọ bẹ́ẹ̀ ni wípé Fùsìgbùwà ò kì í ṣe ọmọ Jàdíàrà, àbí Túwàṣẹ kò ń ṣe ọmọ Jàdíàrà, àbí Fọlágbadé kì í ṣe ọmọ Jàdíàrà. Bẹ́ẹ̀ ni pé strange people ni wọ́n. So nǹkan táwa rí ń bẹ̀, àwa ni èmi gẹ́gẹ́ bí èèyàn kan, ọmọ ọmọ lèmi jẹ́ sí ọba aláyélúwà Theophilus Adénúgà Túwàṣẹ tí àwọn èèyàn mọ̀ sí Fọlágbadé. Àwọn èèyàn ń try láti fẹ́ lójú ni, and bọ́n ṣe ń fẹ́ lójú ṣé ní àṣírí wọn tún ń yọ sí. Àṣírí wọn yọ nítorí pé àwọn Owóyẹmí wọ́n ní family pín sọ́nà mẹ́rin. Wọ́n ní Fùsìgbùwà ìkan, wọ́n ní Túwàṣẹ ìkan, àwọn méjèèjì ọba ni o, tí wọ́n jẹ́ ọmọ láti ọ̀dọ̀ Fùsìgbùwà. Èyí tó jẹ́ Fọlágbadé àbígbẹ̀yìn àbí tó jọba last, wọ́n yọ kúrò. Wọ́n yọ, wọ́n sọ pé inú Túwàṣẹ ló wà. Olórí ẹbí Jàdíàrà láìpẹ́ yìí ṣe ló sọ, nítorí àwa ṣèwé jáde láti sọ ibi tá a dúró sí. Olórí ẹbí yẹn, Dr. Ọ̀dẹ́dínà, ṣe ló sọ wípé ó yẹ kí àwọn Adénúgà pé kò fíà kán jẹ́ kẹ́lòmíì jẹ. Ìbéèrè tá a bá bi wọ́n ni wípé níbo náà ti wá? Jàdíàrà náà ti wá. Kí ló dé tí àwọn ò ṣe sọ fúnra wọn pé Jàdíàrà láì yín ti jẹ, ẹ jẹ́ ká lọ sí àwọn mọ̀lẹ́bí Jàdíàrà kán wá jẹ? Nítorí Jàdíàrà fúnra ẹ̀ ọmọọba ni. Àwọn náà ṣe sọ pé àwọn Jàdíàrà ti ń jẹ, ẹ jẹ́ ká kúrò ń díẹ̀, ká mú ọmọ mọ̀lẹ́bí bàbá wa tó ń jẹ́ Jàdíàrà kó bọ́ síbẹ̀. Àṣà ò gbà láyè pé ẹni tí ò jẹ́ ọmọ ọba, direct ọmọ ọba tó kú, kó wá jọba. Àwọn tó Ajídàgbà dẹ̀ ẹ̀ẹ́dìkẹ̀, àwọn yẹn sọ pé àwa lọmọ Fùsìgbùwà. Ìdí tán ṣe pé ní Fùsìgbùwà kò ń ṣe pé nítorí Fùsìgbùwà ni ó dá ìdílé yìí lẹ̀. Fùsìgbùwà fún rẹ̀, òun náà jàǹfààní pé bàbá ẹ̀ tìjọba ni. So àwọn yẹn tó ń sọ pé àwọn ló kàn, pé àwọn ọmọ, pé Túwàṣẹ kò jẹ́ kan nínú wọn ni, pé àwọn náà lẹ́tọ̀ọ́ sí. Ìbéèrè tá a bá béèrè lọ́wọ́ wọn ni pé nígbà tó ń fẹ́ yan ọmọ Túwàṣẹ sórí ipò Àwùjalẹ̀, ǹjẹ́ àwọn bàbá tiwọn bọ́tà ń gbà yẹn pé báyìí kọ́ ni àṣà ṣe rí? Àwọn bàbá wọn ò já sí, nítorí wọ́n mọ̀ pé custom nìyẹn. Àwọn ọmọ ọmọ tí ò mọ ìtàn lọ́wọ́ á ń sọ pé irọ́ o, a máa fẹ́ lójú, ó gbọ́dọ̀ padà wá sí ẹ̀yìn. Mo rò bí àǹkan tó wà ń bẹ̀ ni ká má ṣe kinní o, àátán àwọn tó ń sọ̀rọ̀ yìí a máa tán, nítorí tó bá ní o tán mọ́ bàbá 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 mi, but distant relationship ni.
Ẹ ṣé gan bàbá wa.
Wọ́n wá ń sọ̀rọ̀ pé awuyewuye bóyá ẹjọ́ kan ó wà nílé ẹjọ́ tàbí nǹkan kan. Kí ni ẹ rí sọ sílẹ̀?
Ẹ ṣe rí àwọn tó ti lọ sílé ẹjọ́ tẹ́lẹ̀, àwọn tó jọ pé wọ́n mọ̀ pé àwọn ò tọ́ sí ni. Ìgbà tó dẹ̀ ń lọ sílé ẹjọ́, kẹ́ máa wo Ajédàgbà tó head faction kan àti Owóyẹmí, wọ́n parapọ̀, wọ́n ń bá Ṣùbòmí Balógun jà pé òun kọ́ ló lórí ẹbí kinní kan kinní kan. Ó jọ pé kẹ́rí tẹ́ ọ̀ bá ń jà lórí nǹkan kan, ó máa nídìí, because traditionally nínú gbogbo ẹbí, ẹni tó dàgbà jù ló ń jó lórí ẹbí. But tó bá di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń jà, bóyá wọ́n nílẹ̀ tán fẹ́ tà, àbí bí ọjọ́ ẹ̀ní wọ́n fẹ́ ní àǹfààní kó jẹ́ pé àwọn làwọn máa fi ọmọ wọn síbẹ̀. So ìjà yẹn ṣẹ̀ ń ṣò ní, nítorí pé lẹ́yìn ìgbà tí Ṣùbòmí kú tán, rí ọ̀tá nínú Ṣùbòmí, wọ́n wá kóra wọn pọ̀, àbí àwọn wá kẹ̀yìn síra wọn sìn.
Àwọn tó jọ kóra pọ̀.
Àwọn tó jọ jà ṣe kinní tẹ́lẹ̀, ẹ wá máa béèrè pé kí ló pa wọ́n pọ̀ tẹ́lẹ̀, kí ló ń pín wọ́n sìn?
Ẹ ṣeun, bàbá wa. Ṣùgbọ́n bí tọ́rọ̀ wa dé dúró yìí, torí a mọ̀ pé ìjọba ìpínlẹ̀ ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí wọ́n máa ṣe àgbéyẹ̀wò àwọn ọmọ oyè tán bá fà lẹ̀. Ṣùgbọ́n nípa àìgbọ́ra ẹni yé, àwa ló kàn, ìwọ ló kàn, tí ẹnu ìdílé yín ò papọ̀ mọ́ra yìí, ṣé kò ní fà á kó ṣòro díẹ̀ fún àwọn ìgbìmọ̀ yẹn láti mọ ohun tí wọ́n ṣe báyìí?
Ọ̀rọ̀ tẹ́ béèrè yẹn, ó ní agbára, but tá a bá máa wò bí àwọn aráàlú ṣe ń wà confused, àwọn ìgbìmọ̀ yẹn náà ó ṣeé ṣe kán wà confused, because àwọn ló yẹ kó béèrè ọmọ oyè. Wọn wá ní mọ níbo ni ká ti béèrè ọmọ oyè. Tá a bá béèrè ń bí, tìbí á mú wa lọ́tà; tá a bá béèrè lọ́hùn, tìbí á mú wa lọ́tà. But ṣe rí àwọn tó wà ń gbìmọ̀ yẹn, àwọn tán ti ní reputation ní, tán ní integrity, àwọn tí gbogbo ẹbí àti gbogbo àwọn tó fa tán jẹ́ faction, kò sẹ́ni tó sọ pé ẹni tí ò tọ́ wà ń bẹ̀. So I expect pé wọ́n á wo nǹkan tí àṣà wa jẹ́ àti nǹkan tí òfin jẹ́, nítorí a ní rò pé wọ́n ti bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n at the same time, ó máa da kán tètè sọ̀rọ̀, because àwọn kan fẹ́ máa ta fọ́ọ̀mù fún yàn. Èmi ò mọ bí wọ́n ṣe ń ta fọ́ọ̀mù fún ara ilé ẹ̀ pé ọmọ mi o, mo fẹ́ fi ẹ lọ kó lọ síbì kan, o máa kọ́kọ́ ra fọ́ọ̀mù lọ́wọ́ mi ní oye kan. So màá wò pé àwọn wọ́n pè ní Àwùjalẹ̀ Chiefs in Council, wọ́n ní láti tètè bọ́ta láṣẹ pé ibi la recognize o. So àwọn tí ò bá táwọn bá recognize, wọ́n á mọ ibi tán dúró sí. Wọ́n fẹ́ lọ court ni o, wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀ ni o, ìyẹn ò ní kan committee yẹn. But committee yẹn á make sure pé àwọn náà wọ́n fi ìdí tí àwọn èèyàn nílé fault wọn láti sọ pé ibí ni a lè ti gba ọmọ yìí. Àwa gẹ́gẹ́ bí ìdílé tó jáde láti gbogbo ọba, àwa ń sọ pé ọ̀dọ̀ wa ni. A dẹ̀ ti ṣe press statement síta. Nínú ẹ̀, a ti fi gbogbo nǹkan tí àṣà wa ti sọ all along, to the extent that ńgbà tí oyè kan Adénúgà tá à ń pè ní Fọlágbadé, wọ́n ló ti kéré jù, wọn ò lọ mú mọ̀lẹ́bí ẹ̀ wá. Ó dúró ọdún 10 láti 1915 títí di 1925. Wọn ò lọ mú mọ̀lẹ́bí ẹ̀ wá. Kò dẹ̀ sẹ́ni tí ó jà lára àwọn tó ń dìde lé ní pé ẹ̀ ǹgbà tẹ́tẹ́ ti sọ pé ó yìí kéré, káwa mẹ́ni tó dàgbà wá. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Òfin yìí tí wọ́n dẹ̀ make reference, nítorí ó pè ní ilé, òun ló ṣe ń jẹ́ kí oníkálukú sọ pé àwọn ní ilé. But ní òfin tí àwọn èèyàn bá tán bá ń take different meaning sí, ṣe lọ́ọ́ máa lọ ní káwo bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀.
Látẹ̀yìnwá.
But ṣẹ́rí bóyá ó ṣe sọ pé ilé Fùsìgbùwà yẹn, ṣe ni kó yẹ ká wò bẹ́ẹ̀ ni pé à ń gbá match Nàìjíríà, kọ́ wá ní Super Eagles score. Ṣé àléyàn tó ń jẹ́ Super Eagles?
Ẹnìkan nù.
Èèyàn kan ló máa ló score náà, bó tẹ̀ yẹ pé Super Eagles ló gba góòlù yẹn, bọ̀ wọ́n á sọ pé Osimhen ló score lu o, àbí àwọn ọmọ obìnrin ló score lu o. So bó ṣe rí gan nìyẹn. Tó bá ní Nàìjíríà ti yọ subsidy, kò sẹ́ni tó ń jẹ́ Nàìjíríà, president ni wọ́n sọ̀rọ̀ ń pẹ̀. So bó ṣe sọ̀rọ̀ ilé yẹn, the real reciprocatory institution ni ẹbí last ọba. Kò ń ṣe pé ó open. Tó bá sọ pé wọ́n fẹ́ fún èèyàn ní scholarship, kò ń ṣe everybody ló máa lọ síbẹ̀ náà. Àwọn tó fẹ́ ṣe scholarship yẹn, wọ́n á ti ṣe criteria tó ń fẹ́ fi mú. Àwa dẹ̀ ń sọ pé from the past, Ìdílé ọba tó jẹ gbẹ̀yìn, òun ló mọ àwọn ọmọ ẹ̀, òun dẹ̀ ló máa fi wọ́n kalẹ̀.
Ẹ ṣé gan, bàbá wa. Àwọn èèyàn wá ń wò pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, táwuyewuye ń lọ, pé ṣé kìí ṣe pé ejò ti lọ́wọ́ nú, bóyá láwọn ìdílé míì tó fẹ́ kàn yàtọ̀ sí ti ìdílé tí, bóyá kó mọ̀ jẹ́ pé àwọn ló ń rúná sí pé tí ẹnu yín ò bá kò tẹ́ ẹ lè pàtó pọ̀ kó dèrú kán gbé forí ìdílé yín, kí wọ́n gba sọ́dọ̀ àtàwọn. Ṣé ẹ rò pé ó lè rí bẹ́ẹ̀?
Kò sí nǹkan tí èèyàn lè rò, ṣùgbọ́n òfin ti wà tó sọ pé tí ìdílé eléyìí bá jẹ tán, eléyìí ló kàn.
Tí awuyewuye bá wà, tí ẹnu ìdílé wọn ò kò, ṣé wọn lè gbé fò lọ sórí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé òfin yẹn kò fi clause sí pé tẹ́lẹ̀ yóò bá jẹ. Ṣẹ́rí ìdí tí wọ́n ṣe ṣòfin yẹn gangan, wọ́n ti máa ń gbégbá orí tẹ́lẹ̀. Ṣẹ́mi pé mo sọ̀rọ̀ ti Fọlágbadé, wọ́n ló kéré jù, nítorí ẹ̀ wọ́n gbé forí ẹ̀. Lára nǹkan tí òfin yẹn fẹ́ solve nìyẹn. Ṣẹ́rí ńgbà tó kan Gbélégbùwà nígbà kan, wọ́n ní wọn ò rí ọmọ oyè, wọ́n gbégbá orí ẹ̀. Nǹkan tó fi yẹn fẹ́ solve gangan nìyẹn. So ṣẹ́rí, but nísìnyìí, number one, tí a bá máa lọ by òfin yẹn, until tán bá resolve issue yẹn, àwọn regent ló máa continue. But mi ò rò bóyá a máa rí nǹkan tó jọ bẹ́ẹ̀. Táwọn kan bá dẹ̀ ń finá sí lẹ́yìn ẹ̀, a dúpẹ́ pé gómìnà wa, ọmọọba náà lòun. So I believe pé òun gan personally, ó máa ní interest láti protect institution traditional ruling, because a lè sọ ẹ gómìnà lè kúrò ńbẹ̀, kan di senator, kan tó padà á dọba. So, but all things being equal, àwa ò fẹ́ believe pé ó máa fò Fùsìgbùwà house.
Ṣe gan ni, bàbá wa. Bí nǹkan ṣe wá ń lọ yìí, ṣé ò ṣeé ṣe pé kí gbogbo yín parapọ̀, kẹ́ ẹ fìmọ̀ ṣọ̀kan nídìílé tó kàn, ìdílé Fùsẹ̀gbùwà yìí, kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ fìmọ̀ ṣọ̀kan, eléyìí tẹ́lẹ̀ fi ń dìde, eléyìí á dìde lónìí, àwa ló kàn, àwọn tó á dìde, kí ò ṣeé ṣe kẹ́ ẹ parapọ̀ ni?
Ẹ ṣe rí, tí ọ̀tẹ̀ bá ti wà, nǹkan tó ní kálukú bá ń lé ló máa máa lé. Foundation àwọn tó ń pera wọn ní Fùsìgbùwà lẹ́ni, foundation wọn kò dúró. Àwọn kan sọ pé òkè Fùsìgbùwà orúkọ èèyàn ni o, bọ̀ àwọn kà á sí ìdílé. Àwọn yẹn wọ́n padà lọ sí bàbá bàbá Fùsìgbùwà tó ń jẹ́ Jàdíàrà. Question tá a máa bí wọ́n ni pé kí ló dé tó ń ṣe kọjá sí ẹni tó bí Jàdíàrà? Kí ló dé tó dúró ní ìdí Jàdíàrà? Kí ló dé tí wọ́n yọ Fọlágbadé kúrò? Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan, olórí ẹbí ibẹ̀, Dr. Dedina, òun sọ pé Fọlágbadé yẹ kó fi sílẹ̀, pé ẹ kò fíà. Ọ̀rọ̀ kò fíà kọ́ lọ̀rọ̀ àṣà o. Ṣẹ́mi káwọn obìnrin èmi, wọ́n máa sọ pé kò fíà kí kọkùnrin kan kó, wọ́n á máa sọ ẹni tó bá ń ṣàlè, wọ́n á máa sọ fún pé ṣé òun nìkan ló fẹ́ máa gbádùn ọkọ ẹ̀ ni, pé kò fíà. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kan, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ní ọ̀rọ̀ àṣà, custom tá a ti ní for over 300 years. Àwọn ò sọ pé àwọn ò recognize wa o, wọ́n wá ń sọ pé ẹ kò fíà. But bí ṣe ti sọ tẹ́lẹ̀, ṣé ó fíà pé ìdí ìran Jàdíàrà ló ti ń jẹ? Àwọn náà ṣe sọ pé kò fíà pàwa nìkan la ti ń jẹ, ẹ jẹ́ ká lọ gbé fún àbúrò Jàdíàrà. Wọ́n sọ bẹ́ẹ̀. So foundation yẹn ó yàtọ̀. Àwọn tó wá tó jẹ́ ti ọ̀dọ̀ Ajídàgbà tí wọ́n sọ pé àwọn ọmọ lórí fáàsì, wọ́n ti gbàgbé wípé Fùsìgbù fúnra ẹ̀ ọmọ ọba kan ni. Àwọn òṣè padà tó lọ sọ pé àwọn siblings Fùsìgbùwà náà, àwọn ló tọ́ sí. Wọ́n sọ bẹ́ẹ̀. So ṣẹ́rí tẹ̀yàn bá ní selfish interest, tààrà ẹnìkan ló máa wò. But àwa ń wò ó pé àwọn afọbajẹ, they will be well guided, nítorí gbogbo wọn ti lórúkọ. Kò dẹ̀ sẹ́ni tó máa fẹ́ fi ba orúkọ ẹ̀ jẹ́ nítorí nǹkan tí ó kàn, nítorí àwọn ò ń ṣe ẹni tó fẹ́ contest fọba. So mi ò rò bí èèyàn kankan máa fẹ́ ba orúkọ ẹ̀ jẹ́ nísìn pẹ̀lú gbogbo policy. So mi ò rí way tán lè fi padà tí wọ́n máa fi, because ṣẹ́rí, ó ti di ọ̀tẹ̀ to the extent that téèyàn kan bá join ilé, ó ti dọ̀tá ilé. So àti wá papọ̀ kẹwàá tó wá wo ibi tó ṣe kíní sí o. Nínú ti ọ̀dọ̀ Jàdíàrà, wọ́n láwọn ní Fùsìgbùwà. Ìbéèrè tẹ́ máa béèrè ni pé ta ló ń represent Fùsìgbùwà ń bẹ̀?
Lọ́dọ̀ wọn.
Wọ́n tún láwọn ní Túwàṣẹ. Deputy olórí ẹbí ń bẹ̀, Professor Fásì Yusuf, ìyẹn lòun represent Túwàṣẹ. Ẹ tó wá béèrè pé, ah, débi nínú ọ̀dọ̀ Ajídàgbà, Túwàṣẹ tó wà ń bẹ̀, ṣé ẹbí Túwàṣẹ ti kọ́kọ́ wọ́n ti pín, ẹbí Fùsìgbà náà ó ti pín. So I think these are some of the things tó ń ṣòye pé ète àti ọ̀tẹ̀ ló ń raise gbogbo kinní yìí. Gbogbo àwọn tó ń wá yìí, mọ́tẹ̀ ti tan mọ́ ọba kan rí, wọn ò lẹ́tọ̀ọ́ láti gbé ọmọ yìí lẹ̀.
Ṣé púpọ̀ ó dàbí pé ẹ sáà ń tẹnu mọ́ pé ọ̀dọ̀ yín gan ló kàn, pé ibi tẹ́ ń tẹ̀lé gangan tẹ́ ń sọ ló kàn. Kí ló fún yín nígboyà pé dandan ohun tẹ́ ń sọ yìí bó ṣe yẹ kó rí nìyẹn?
Ṣe rí àwọn tí wọ́n sọ pé àwọn ni Fùsìgbùwà tí òfin yẹn sọ, wọ́n ń fẹ́ lójú ni láti lè wọnú ẹ̀. Ṣe rí òfin yẹn fún rẹ̀, ó sọ pé ìdílé Fùsìgbùwà ló máa gbé ọmọ baálẹ̀. Ó tún wá sọ pé tí kò bá sí ọkùnrin, ó ní ọmọ ọmọ ọba yẹn tó jẹ́ tí wọ́n bí lórí oyè tó jóbìnrin, pé ọmọ ẹ̀ náà lè jẹ́ ọba. Ṣe rí pé kò sí bí àwọn tó ṣòfin ṣe máa ní kò ní sí ọkùnrin ní gbogbo extended family. Ọ̀rọ̀ ọba tó kẹ́yìn ló ń sọ pé tí ọba yẹn ò bá ní ọkùnrin, pé tó bá bí obìnrin sórí oyè, ọmọ yẹn náà lè wá dọba. So kò sọ yí pé kò fààyè sílẹ̀ yí pé ẹni tó fẹ́ filẹ̀ pé ọmọ ẹ̀gbọ́n, ọmọ ẹ̀gbọ́n àbí ọmọ uncle ẹ̀.
Ọmọ tiẹ̀ gangan.
Ọmọ tiẹ̀ gangan. Ó ní tí ò bá sí ọmọkùnrin, ẹ̀hẹ́n.
Ọmọ tí yẹn bá bí, ó lẹ́tọ̀ọ́ láti jẹ́.
So kò ń sọ̀rọ̀ yìí pé tí ò bá sí ọkùnrin ní gbogbo Agboolé.
agboolé.
So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé púpọ̀, ẹ̀yin aráalé. Ẹ jẹ́ á tún kàn sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò yìí kí á tó máa tẹ̀síwájú, iléeṣẹ́ ọṣẹ àbúfọ̀ Sure Clean.
Oh, what a wonderful world of Sure Clean detergent. Oh, yes, you can have a clean and bright wash with Sure Clean. Sure Clean detergent is tough on stains, gentle on your hands, and leaves clothes smelling fresh. Oh, see, for clean whites in all colors, Sure Clean detergent makes you shine. As you spread it all, you can see the shine of Sure Clean brightness. Now, wear your smile with pride and nothing to hide. Sure Clean detergent makes your family clean and happy. Sure Clean detergent, happiness with every wash.
Ní báyìí, ètò ẹgbẹ́yẹ̀wò orí ẹ̀ náà la sì wà. Àwọn bàbá wa, Ọmọọba Olúfẹ́mi Adénúgà, wọ́n sì wà ní ìjókòó láti máa bá wa yànnàná ọ̀rọ̀. Bàbá wa, pẹ̀lú pé ẹ mọ̀ pé àṣà ti Ìjẹ̀bú Òde ni pé fún odidi 90 ọdún yẹn, 90 days, wọ́n á fi ṣèdárò ọba tó wàjà, pé lẹ́yìn ìgbà náà ni ọ̀rọ̀ nípa. Ṣùgbọ́n bí gbogbo nǹkan ṣe wá ń lọ yìí, kó tó pé 90 ọdún, bó lẹ ṣe fẹ́ rí i pé ẹ yanjú gbogbo awuyewuye kó tó di pé àkókò tí àṣà ilẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú là kalẹ̀ kó tó pé?
Ẹ ṣe rí bóyá ẹ ṣe ti rí sí, oníkálukú sọ pé èmi ni, èmi ni, èmi ni. Tí nǹkan bá dẹ̀ ti ń di bẹ́ẹ̀, ó máa dà kó bọ́ sí independent way of looking at it. Àmọ̀ràn tí àwa ti ní, despite pa ti gbé fact sílẹ̀, kò dẹ̀ sẹ́ni tó ti wá tó sọ pé fact wa ò correct o. Wọ́n kàn fẹ́ sọ pé ẹ àṣà lè change ni, ṣáwọn ló máa ní káṣà change? Èmi ò bá ní gómìnà wa tó jẹ́ ọmọ ọba fún rẹ̀ kàn set up enquiry committee, kí gbogbo àwa tá à ń sọ pé àwa ni, ká wá síbẹ̀.
Kálukú wa sọ tẹnu ẹ̀.
Nínú committee yẹn, wọ́n lè wá judge kan kó head ẹ̀. I'm sure tó bá bá Professor Ọ̀ṣínbàjò tí gbogbo wa respect kó head ẹ̀, he may be willing to accept it. Kán wá back wọn up pẹ̀lú co-deputy chairmanship of Attorney General of the state àti olórí àwọn afọbajẹ tó jẹ́ ọ̀gbẹ́ni ọjà. Nínú committee yẹn, kí gbogbo afọbajẹ wà ńbẹ̀, Commissioner for Local Government and Chieftaincy Title, PERMSEC ibẹ̀ lè jẹ́ secretary àti any other person. Wọ́n á mú chairman local government àti any other person. Gómìnà dẹ̀ tún lè add àwọn èèyàn sí, kí gbogbo wa wá wá ká wá sọ pé based on àṣà o, based on òfin o, ẹ gbọ́ àlàyé wa. Tí gbogbo wa bá débẹ̀, gbogbo àwọn tó dẹ̀ máa wá kẹ̀, kò ń ṣe pé wọ́n kàn máa wá pé èmi ní kinní, wọ́n á sọ bó ṣe tàn mọ́.
Mi tẹ́ ní fẹ́ sọ pé Fùsìgbùwà bọ́ ṣe tán mọ́ bá, because àwọn kan wá láti Jàdíàrà. So tó bá máa wá ń sìn, ṣe ló yẹ kó máa pera wọn ní cousin sí Fùsìgbùwà, pé Fùsìgbùwà ẹ̀hẹ́n. So tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ yẹn, kó wà transparent, kó ní kálukú lọ́bẹ̀. Tá a bá dẹ̀ ti sọ̀rọ̀ tán, tá a attack ara wa, wọn á ní ká bọ́ta. Àwọn èèyàn tá a sọ yẹn pẹ̀lú àwọn afọbajẹ, wọ́n á lè make resolution. Resolution tó bá make, kí àwọn afọbajẹ kan wá sọ sí ìta o pé based on gbogbo nǹkan táwọn wò yìí o, èèyàn yìí or faction yìí nìkan ló lè gbé ọmọ yìí lẹ̀. Tó bá ti ṣe yẹn, everything will be quiet. Àwọn èèyàn á mọ ibi tí wọ́n ń lọ. Bọ́ ẹ ní ẹ máa rí Aníkìláyà tí ò ní anything ṣe pẹ̀lú kínní, wọ́n lọ support èèyàn kan. Àwọn ọba kan, wọ́n lọ support èèyàn kan. Kó fa gbogbo ọba tó lóun support èèyàn kan sìn, tí ọba bá lọ wá láti ibòmí, ṣé kò ní relate mọ́ Àwùjalẹ̀ yẹn ni? I think with respect to gbogbo àwọn aládé, ọmọ aládé náà lèmi, kàn get off, kàn má sọ pé àwọn support anything tí wọ́n bá lè sọ̀rọ̀ based on custom. This time is to tell people should be talking on custom. Báwo ló ṣe tán mọ́ kínní based on custom? Àwa ti sọ tiwa, kò sí anybody tó ní àkínṣe ọmọ Adénúgà. So tàbá dẹ̀ ní bó ṣe ṣe fún lágbájáre, bó ṣe ṣe fún tàmẹ̀dùrè, ńgbà tí Síkírù gan máa wọlé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe òfin, bàbá ẹ̀ àti èèyàn kan ọ̀ṣọ́ nìkan ló gbélẹ̀ náà, wọn ò padà lọ sí gbogbo ẹbí Aníkìláyà. Ǹgbà náà dẹ̀ mú bàbá ẹ̀, wọ́n láti wá prevail lórí ẹ̀ pé ìwọ la mú o, ìwọ lọmọ Ọ̀gbágbá one, but afẹ́ni tó kàwé, afẹ́ni privilege, mú kan nínú àwọn ọmọ ẹ̀. Ìyẹn ni Síkírù ṣe wọlé. So what we are saying is this: tí wọn bá tí sọ pé àwọn làwọn fẹ́ change ìtàn orú council yẹn, kí gómìnà abẹ́ ni is the father of the state, whether ọjẹ́jẹ́ bọ́ àbọ̀ jẹ́jẹ́ bọ́, kán try láti ṣe orú nǹkan báyìí kí gbogbo kìíní kó ṣe, because it's causing the embarrassment to the whole world, to the whole Yorùbá and sí àwa Ìjẹ̀bú ara wa.
Ẹ ṣé púpọ̀. Àwọn bàbá wa ni wọ́n ti ń sọ̀rọ̀ láti bí nǹkan ìṣẹ́jú 25 sẹ́yìn lórí ètò Ẹgbéyẹ̀wò lẹ ti ń gbọ́hùn lẹ́nu bàbá wa, Ọmọọba Adékúnlé Olúfẹ́mi Adénúgà. Ẹ rí i pé àlè rọmọọba ká mọ́ rí dànsákì lára rẹ̀. Bàbá wa, ẹ ṣé tí ẹ ṣe àfọ̀mọ́ gbogbo ọ̀rọ̀ yìí.
Àdúpẹ́.
Àdúrà gbogbo wa gẹ́gẹ́ bí Yorùbá lápapọ̀ náà ni pé láìpẹ́ láì jìnnà kí Àwùjalẹ̀ tuntun kó gun orí ìtẹ́, torí ipò Àwùjalẹ̀ nílẹ̀ Yorùbá kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn o.
Bẹ́ẹ̀ni.
Torí náà, Ọlọ́run tí ń bá yín tó bọ̀ látẹ̀yìnwá tí ò sí rògbòdìyàn pé à ń para ẹni lé lórí, Olódùmarè yóò bá yín tó dáadáa tí gbogbo rẹ̀ ó fi yanjú o.
Àmín.
Àwọn tó rọ̀ kàn náà, gbogbo wọn náà ti gbọ́ báyìí. Ọ̀rọ̀ tí bàbá wa sọ, ẹ jẹ́ ká tẹ̀lé, ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá rí bó ṣe rí o. Títí ọjọ́ 8 tí a tún máa mú àlejò pàtàkì wá lórí kókó ọ̀rọ̀ mìíràn ní orí iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde lórí ètò Ẹgbéyẹ̀wò. Èmi atọ́kùn ètò, Agboola Elúfowójù, ló ń kí yín pé ire o.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ó yẹ ká mú sùúrù nínú.